Sàrà ló ṣe. Ẹ̀yin gan, bó bá wù yẹn lé anything tó bá wù yín lẹ lè fi ṣe sàrà. Ẹlòmíì àwọn òṣùṣù kì í tún sọjọ́ bábdé rẹ̀, á kàn ra Kùránì jọ ní á ní òtò ẹ̀ mọ́ṣáláṣí ni, ẹ dákun, ẹ bá mi gbé fún wọn. Kí ló dé tí ò fi yíká gbogbo mọ́ṣáláṣí? Ìwọ̀nba ń tágbára ẹ ṣe ló ṣe yẹn nà á. Èyí tó ń ṣe dáadáa, ẹ ṣe gbé àárí yíká ẹ gbé, kò yọlẹ́. Olówó ni kó tó di pówó dé. Kí lẹ̀ ń sọ yìí? President ara ẹ̀ ni kó tó di president. Wọn ò jáde nílé olòṣì. Step mother ní, ìyá wọn ní, bàbá wọn ní, kí ló tún kù? Ó wá fi Bíbélì ṣe sàrà. Ẹ wá ní bó ló ṣe kókó gbóúnjẹ. Ṣé oúnjẹ tó bá gbé kalẹ̀ ṣó yíká gbogbo òlù? Ṣó yíká gbogbo Nàìjíríà? Gbogbo àwọn ẹni tá ń pariwo pé Ṣèyí Tinubu ó fún àwọn èèyàn ní Bible, ó donate Bible 1 million, and then kí ló burú nú ẹ̀? Ọjọ́ ìbí ẹ̀ ló ń ṣe, birthday ló ń ṣe. Ìjọba kọ́ ló rán, ó wù ú látọkàn ẹ̀ ni. Ó dẹ̀ ní tó yàn nìyẹn tó fẹ́ fún àwọn èèyàn fún birthday ẹ̀. Kí ló dé? Mùsùlùmí náà ń ṣe ara Kùránì àgbè lọ mọ́ṣáláṣí. Èló náà ń tà á? 1 million Bible kò tí ì wọ 10 million, bẹ́ẹ̀ sì ni kò wọ 5 million. 1 million Bible kò wọ 5 million. Ó yá, ṣókárí ṣókárí gbogbo wàhálà tẹ́ ń sọ yìí, ṣòro oúnjẹ kárí. Ó wù ú tó wù ú lọ́kàn láti ṣe, ìtọrẹ tó wù ú láti ṣe nìyẹn. Bó bá wù yẹn ẹ kà á, bó bá wù yẹn má kà á. Ìyẹn kọ́ ló fi tìtorí ẹ̀ pé òun gbé religion kalẹ̀. Kì í ṣe pásítọ̀, kò dẹ̀ gbowó òjọ, kò gbowó òjọ. Gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ lórí àwọn pásítọ̀, ìyẹn ẹ̀sìn ni, lórí àáfàá, gbogbo ẹ̀ ni. Ṣé ìyẹn ní ká má lọ sí mọ́ṣáláṣí? Ìyẹn ní ká má lọ ṣọ́ọ̀ṣì? Àbí ìyẹn ní ká má gbàdúrà nulẹ̀? Ẹlòmíín wa kò màdúrà gbà, tó bá kà á, ó ti gbàdúrà rẹ̀ nìyẹn. Ẹ foníkálukú lẹ́nà. Ẹlòmíín wà tó bá ní ọjọ́ ìbí tàbí pé ó tiẹ̀ wò sùsùsùsùsù, ó lè ra Báíbù kó dẹ̀ ní tò ṣọ́ọ̀ṣì yìí ẹ bá ń ha fáwọn èèyàn. Ẹlòmíín wà nínú ṣọ́ọ̀ṣì, ó fẹ́ ní Báíbù, kò ní kò rówó rà. Tán bá fún wọn, kò tí ì pọ̀ jù. Tán bá wá gbówó yẹn fún ṣọ́ọ̀ṣì, kí ló rà nù ṣọ́ọ̀ṣì? Òpin Báíbù 1 million kò lè ju 5 million lọ tàbí 3 million. Kí wá nìyẹn? N tó wù ú ló fi ṣe sàrà. Ó lè gbé ọpọ́n afá kó sì fi ṣe sàrà. N tó bá wo oníkálukú ló lè lò fún birthday ẹ̀. Ẹlòmíín sanwó wípé à òun fẹ́ kúrò nílùú tó ń wá o, ó fẹ́ pe èrò lọ síbòmíì. Birthday rẹ̀ ni ó náwó sí ni. Owó ìjọba kọ́ ló ná, owó àpò ẹ̀ ló ná. Ṣèyí níṣẹ́ tiẹ̀ kó kí bàbá ẹ̀ ò tó di president. Ẹ jẹ́ ká lọ wábi jókòó sí. Ṣẹ́yìn gan ò ṣètọrẹ àánú? Ṣẹ́yìn náà ò ṣètọrẹ àánú? Ṣèyí wò sùnsùn níjọ́ kan, ó rí arọ tó ń rìn káàkiri pẹ̀lú tírè, ó dẹ̀ ń tajà. Ó nírú arọ yìí tó ń wọ́nlẹ̀ tó dẹ̀ ń ta ọjà, ó dẹ̀ ṣí ṣọ́ọ̀bù fún un. Ó ra ṣọ́ọ̀bù, ó gbélé lọ́wọ́. Kí lẹ tún fẹ́ kó ṣe? Kí lẹ fẹ́ kí Ṣèyí ó ṣe? Kò lè yí kánà. Ẹ sọ ọmọ president tó jáde tó ń káàkiri báyẹn tó ń ṣe nínú àwẹ̀, bàbá ẹ̀ mùsùlùmí ni, ó dẹ̀ fẹ́ ṣe sàárà oúnjẹ àwẹ̀ nìyẹn. Ṣáwọn àáfàá sọ fún yín pé èyí tọ́wọ́ wọn tó wọ́n sọ fún yín nínú àwẹ̀, àbí gift Christmas, ṣáwọn pásítọ̀ sọ fún yín? Ó dẹ̀ gbóúnjẹ lọ, oúnjẹ yẹn bóyá ló wọ 1,000 fẹ́ nìkọ̀ọ̀kan. Ó fóúnjẹ ṣàánú. Ẹ̀yin náà ra ráìsì ẹ̀ ha ṣóyíká gbogbo ọmọ ìlú. Owó àpò ẹ̀ ló ná. Ìyẹn ò ní pé nítorí pé bàbá ẹ̀ ti jẹ́ president, owó ìlú náà ná. Irọ́ ni. Ẹ jẹ́ ká lọ mọ nǹkan tá a bá máa ṣe. Kì í ṣe nǹkan tẹ́ ẹ bá máa fi paint èèyàn lẹ máa máa retí kó ṣẹlẹ̀ sónítọ̀. Èyí tó ṣe yìí, Ó ṣe the needful, ó dẹ̀ tún ṣe the right. Tó bá wù ẹ́, gbé Bible kó máa kà, kó máa sìn ín. Kí Ṣèyí ó tó ra Bible kó tó fún yàn. Àwọn pásítọ̀ wà, Kìrìsìtẹ́nì sì wà láyé. Ìyá tó bí Ṣèyí sẹ̀lẹ́ ni. Tí ẹ bá ní ó yá lọ ra Bible kó fi ṣètọrẹ àánú, ṣé kó kọ̀ sí ẹ lẹ́nu ni? Èyí tó ti ń ṣe láì ṣe Bible, ẹ ṣe gbé síta. Àbí ńgbà tó ṣèrànlọ́wọ́ fáwọn ọmọ táwa ò rí àtẹ̀yí tá a rí ṣáà gbé e. Àwọn Haúsá ló bá gbé síta náà, àtàwọn ọmọ Benue, àwọn náà gbé síta. Ìbàjẹ́ ẹni yẹn lẹ̀ ń wá kẹ́ ẹ máa sọ níta ni. Èyí tó ń ṣe dáadáa, ẹ̀ ṣe sọ, ẹ̀ ṣe sọ síta. Kí ló dé táwa Yorùbá fi ya kinní báyìí ná? Haúsá nìyẹn, wọ́n rí i pé kò kàn wọ́n, kò sì jẹ́ nǹkan tó yẹ káwọn ó lè sọ̀rọ̀ ká sọ̀rọ̀ sí. Wọ́n mọ̀ pé Christian ni, ó sì ó ṣètọrẹ àánú fún birthday ẹ̀ nìyẹn. Haúsá gan bá ṣe birthday. Ẹni tó bá wù kó kí happy birthday, ẹni tí ò bá wù yín ò ní pó bá yín jà. Ṣé nítorí pé ó ti jọ ọmọ president? Ẹni tí kì í ṣọmọ president, ó ń fi nǹkan ṣàánú tó ju 1 million lọ. Ẹni ń sọ̀rọ̀ okó àtòbò, ó ti fi oúnjẹ, ó ti fi ṣàánú níta gbangba rí, tó sì tún jẹ́ pé ó tó dìjà wọn tó búra wọn bẹ́ẹ̀ ni. Ó yá, kí lẹ fẹ́ sọ sí yẹn? N tó bá wù mí ni mo lè fi tọrẹ. Bó bá wù ó lè rán yàn lọ Jerusalem wípé ó yá, lọ tiẹ̀ lọ sí Jerusalem kó bọ̀ fún gift birthday mi. Tó bá wù ó lè ní gba Mọ́kà lọ. N tó wù ló ṣe yẹn, ìyẹn ò papọ̀ mọ́ tìjọba. Ebi tí ń paráàlú, kó ní kálukú ó dìde kó ṣiṣẹ́ owó rẹ̀. Oúnjẹ ti sọ, oúnjẹ ti sọ. Kó ní kálukú ó dìde kó ṣiṣẹ́ rẹ̀. Ebi ń paráàlú, ebi ń paráàlú. Wàláì, wọ́n lówó jù yín lọ nílùú èbó. Ẹ̀yin tẹ́ ń pariwo pé ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n, wọ́n lówó jù yín lọ, wọ́n lówó jù yín lọ. Èmi ni mo bá yín sọ bẹ́ẹ̀. Kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ fẹ́ kó ṣe?
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.